A kú ojúmọ́ o, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ní tilé toko lẹ́yìn odi, ọ̀dọ̀ òdùbí ṣe dáadáa la bá yín. Ẹ tó pé mo tó dé lówùúrọ̀ tòní. Ọ̀rọ̀ kékeré ni mo fẹ́ ká fi ṣe àgbéyẹ̀wò. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi ti Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn lórí YouTube, ẹ má gbàgbé láti máa bá wa like ẹ̀, kẹ́ sì máa bá wa share rẹ̀ kó máa kálé, kó máa jáko. Ẹ sì máa bá wa subscribe ẹ̀ sórí YouTube Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kan wuyewuye kan ló ń lọ nígboro tí mo rí tó ń ṣe tó ń kọ wá lóminú. Ọ̀rọ̀ náà, tá bá ní ká mọ́ sọ̀rọ̀ lé lórí, ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá òdodo, ọmọ káàárọ̀ oòjíire ni wá. Tá a bá wá sọ kò dáa, torí tó má ṣe dáadáa á sọ, tó má sì ṣàìdáa á sọ. Ọ̀rọ̀ bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni mo fẹ́ mẹ́nubà lórí ọ̀rọ̀ ó ṣe Ramadan kò ṣe Ramadan. Ẹ̀yin ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí, ẹ̀yin gan-an nìṣòro tá a ní nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àti Mufti Ìwó, ẹ̀yin méjèèjì nìṣòro tá a ní nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ presently báyìí. Sẹ́yìn pé ẹ̀yin gan ti fara hàn, ó ti fa yín ti ń fara hàn báyìí pé ẹ̀yin gan wà lára àwọn tó gbé Gumi wá sí Ọ̀yọ́ State tó fi wá sí Ìbàdàn lọ́dún tó lọ, lọ́dún tó kọjá. Ẹ̀yin náà wà lára wọn, wà lára wọn. Ẹ̀ ń ṣe wá sí lórí mọ́ńbàrí níjọ́ Friday tó kọjá. Ẹ̀ ń ṣe wá, ẹ̀ ń ṣe wá, ẹ̀ ń kàwé, ẹ̀ ń kéwútùbà, ẹ̀ dẹ̀ ń sọ wípé tí ẹnìkan bá kéde lẹ́yìn ọba Sultan Sokoto fún Ramadan, àbí láfìgbà tí ó sọ kó tó di pé Sultan Sokoto kéde, ẹ̀sìn òfin ẹ̀sìn Islam sọ pé kẹpa ẹ sì sọ̀rọ̀ pé ẹ sì ń sọ̀rọ̀ pípààyàn bígbà tó jẹ́ pé ẹran ewúrẹ́, adìẹ, afẹ́ padìẹ gan, ẹ mọ̀ ẹ̀rù mọ̀ bà yín àti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ká mọ̀ wá sọ ọmọ èèyàn. Irú ẹ̀yin tẹ́ dúró lọ́lọ́mọ irú ẹ̀mí àwọn ọ̀pọ̀ èèyàn tí ó ti tọwọ́ yín bọ́, ẹ̀mí àwọn èèyàn ti tọwọ́ yín bọ̀ lórí pé ẹ̀yin ṣe ń jà fún mọ́mù, ẹ̀ jà fún mọ́mù tẹ́fẹ́ tẹ́ ń jà sí njọ́sí kó tó pẹ́ padà débẹ̀. Ọlọ́run ló mọ irú ẹ̀mí èèyàn tí ó ti tọwọ́ yín bọ́. Torí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ní gbangba báyìí, definitely ní kọ̀rọ̀ yín, kọ̀rọ̀ yín ò ní ṣe rí rárá, torí ta yín ò da, kọ̀rọ̀ yín gan ò sì lè da. Ẹ̀ wá ń sọ̀rọ̀, ẹ̀yin àfáì, ẹ̀yin bàbá ìmọ̀mù, ẹ̀yin lẹ́ ń jẹ́ kí Islam ọmọ sú àwọn èèyàn ṣe nílẹ̀ Yorùbá lọ́wọ́ tá a wà yìí. Ẹ̀yin lẹ́ jẹ́ kí Islam ọmọ sú wọn ṣe o. Ẹ̀yin jẹ́ káwọn èèyàn ọmọ kó inú ẹ̀sìn Islam. Ẹ̀yin sì ní lẹ́ jẹ́ gbogbo ìyà tó wà lórí ẹ̀, tó pé ẹ̀yin lẹ́ ń ṣe àwọn èèyàn lọ́kàn. Kò sẹ́ni tí ó gbọ́ tí ó mọ tẹ́ ẹ̀ mọ̀ sọ pé kílì kan ní ká pa ẹ̀sìn wọn ní òfin ẹ̀sìn wa ní ká pa òfin ẹ̀sìn òfowó, òfin ẹ̀sìn òfowó. Ìjọba ti rí ní ìjọba lẹ ti rí àwọn ṣẹ̀ṣẹ̀ kan kan jáde kan wá ní òfin ẹ̀sìn tàwọn táwọn ń ṣe ó ní káwọn pààyàn. Kí ló dé ṣe làákàyè gan mi ọ̀rọ̀ sísọ gan? Ẹ mọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọ̀rọ̀ sísọ ó lágbára. Ẹ dẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ pààyàn nígbà téèyàn bá kàn tẹ́ ẹ kàn fẹ́ pe wúrẹ́ so easy ni. Ẹ dákun dẹ́dẹ́ mìíràn wọ eyín yìí ni ẹ jẹ́ kílẹ̀ Yorùbá, omi ilẹ̀ Yorùbá tó rò. À ń sọ tàwọn ọba lọ́wọ́, Ọlọ́run wá ń gbà fún wa wẹ́rẹ́wẹ́rẹ́. Olúbàdàn dé torí pé àgbàlagbà ni wọ́n, àgbàlagbà lolúbàdàn tán fi jọba, ọpọlọ àgbàlagbà sì ń bẹ lórí wọn náà sì fi ń tukọ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ recently. Ọmọ Yorùbá wo nínú orí òdùn, ọmọ Yorùbá wo nínú orí òdùn sí pé wọ́n yọ wanted kò lórí orúkọ Sunday Igboho lásán, pé wọ́n ṣe yẹn gan. Ẹ tó wo ohun tó ṣẹlẹ̀ ń Kwara, olórí burúkú ọmọ kan, òun náà ń sọ̀rọ̀ nílọrin, Ìlọrin ni ó ń sọ wípé Sunday afẹnuwú géètì, kí n pe Olóyè Sunday Igboho ní afẹnuwú géètì, pé ó tó ti dé kó má ṣe jẹ́jẹ́ fífẹnuwú géètì kiri kò ṣe dúró kíní kan. Àwọn ọ̀rọ̀ yìí, irú ọmọ yẹn ń sìn, àánú rẹ̀, àánú tiẹ̀ ń ṣe mí. Sí báwọn lógún jà ń Kwara, sí báwọn lógún jà, sí báwọn lógún wọn jiyàn gbé wọn ṣe, sí báwọn ní bá fẹ́ra. Ó kẹ́ dùn mí pé ó kíní yìí ò tí wọnú ìgboro lọrin gẹ́gẹ́gẹ́gẹ́, kí wọ́n jí àwọn yẹn gbé ńlọrin, kán jí, kán kọ́kọ́ jí ọba wọn gbé ní ọba lọrin gẹ́gẹ́, kán jí gbé, kán jí ọmọ rẹ̀ gbé, kán jí ìyàwó rẹ̀ gbé. Kẹ́ mọ̀ pé nítorí Sunday Igboho ń pè fún tí ń pariwo lé lórí kì í ṣe àǹfààní tiẹ̀ nìkan, àǹfààní gbogbo wa ni. Ìwọ ọmọ Ìlọrin kan, ìwọ wá ń sẹnu wọ́n tẹ̀wọ̀ntàn ń sọ náà dandan òun nílẹ̀gbẹ̀ẹ́ yìí lórí bu àwọn ń sọ pé Sunday fẹnu wú géètì. Tọ́wọ́ bá bọ̀ ọ́, Wọ́n jẹ́ ká mú ọ́n gbòòrò àjẹngbọ́ tó máa mú ẹ́ ń gbòòrò, wọ́n á tẹ ojú ẹ̀ mọ́lẹ̀ o. Àwọn ò ní sọ pé wọ́n pa ọ́, ṣùgbọ́n wọ́n lù ọ́, wọ́n lù ọ́ ni, tí ó sì sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ̀yin àfà, ẹ bá wa pẹ̀tù, ẹ bá wa bá bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, bàbá Mùdírù Mọ́ríkàsì, ọ̀rọ̀ dọwọ́ yín o, torí gbogbo èèyàn ti jáde tán, wọ́n lè ní ẹ̀yin gan ní ń bá wí, ẹ̀yin tẹ́ ti ń ṣe wáàsí kóńgó tó kú òǹlekéwu, tẹ́ ti ń sọ̀rọ̀ níta gbangba kóńgó tó kú òǹlekéwu. Wẹ́ ó ṣe mí láàánú wàláhì. Sífù mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó kù díẹ̀ káàtó o, ó kù díẹ̀ káàtó o, ó kù díẹ̀ káàtó. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ẹ má gbàgbé, ẹ má bá mi like, kẹ̀kẹ́ sì má bá mi comment. Ẹ dákun, ẹ jẹ́ kó kàn wọ́n lára, kó kàn wọ́n lára, torí pé àwọn òyì àníyé mọ́ sọ bílẹ̀ Yorùbá ó ṣe gòkè àgbà ló jẹ wá lógún, bílẹ̀ Yorùbá ó ṣe gòkè àgbà ló jẹ wá lógún. Mo sì mọ̀ pé lálá àṣẹ Èdùmàrè, ilẹ̀ Yorùbá ó gòkè àgbà, Ọlọ́run sì gbé wa délẹ̀ lérí, Ọlọ́run sì fún wa ní tá à ń fẹ́, yóò sì tẹ̀ wá lọ́wọ́ láyọ̀ àtàláfíà. Ẹ̀yin mi, ẹ má gbàgbé láti máa bá mi like, kẹ̀kẹ́ sì máa mi comment ẹ̀, kẹ̀sì máa bá mi share rẹ̀, kó jálé kó jákòó, kó máa kan bí tó yẹ kó kàn lára. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lówùúrọ̀ tòní, torí pé mo kàn ní kí n kàn sáré wá sí ọ̀rọ̀ yẹn, kíkà wá sáà kí mi náà wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn pẹ̀lú ọmọ tó sọ̀rọ̀ nílọrin yẹn, bọ́ì kékeré yẹn, ọmọ rádaràda yẹn. Ọ̀rọ̀ rẹ̀ ó lágbára o. Bàbá mọ́mù Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà, ọ̀rọ̀ ẹnu yín ò dáa, ẹ̀ ṣe dáadáa o. Ẹ̀yin alùsùnà, kí ló ṣẹlẹ̀? Ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ dákun, ẹ ṣàánú wa. Ẹ má jẹ́ káwọn èèyàn sátán fẹ́ sìn, ẹ má jẹ́ ká kú òun Ìsìlámù tán, ẹ má jẹ́ káwọn èèyàn máa bẹ̀rù Ìsìlámù ní ṣíṣe. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ o, torí pé a mọ̀ bẹnu bí ẹni bẹ́sù, àtẹ́lẹsẹ̀ a sì mọ̀ bẹ̀nà wò. Ẹni bá ní ká mọ̀ bọ̀, òun là ní dé bá. Ire o.